Ọlọ́run Haji Fatai. October 13, November 13, ìyẹn ní Shoprite. Wọ́n fẹ́ ṣoríire fọ́mọ. Aláàjì fẹ́ fọmọ fọ́kọ. Ó fẹ́ fọmọ fọ́kọ. Ọmọ alálùbáríkà. Ó ga o. Haji Fatai kò palẹ̀ mọ́. Aláàjì Fatai ó fẹ́ fi ọmọ fọ́kọ. Jíjí bolo kejì bolo. Ọmọ balùwẹ̀ ìjó ìbá mi jó. Ìjó
Ìjó
ọmọ balùwẹ̀. Àti yàyà mú tótó. Àti yàyà mú tótó. Ṣẹ́rí lọ́jọ́ òní tùǹgbà kan fẹ́yàn kan ní. Thank you. Àwọn màmá ti fárígà. Ọmọge wá jó. Ọjọ́ ọjọ́. Dúró.